Ó ti wá. Wọ́n ló ti wá o, wọ́n ló ti wá o. Mi ò fẹ́ ẹkún kínní o. Bá ń gbé bíjà rè. Òòrùn ti dáná. Ah, gbogbo ẹ̀ hit. Bàbá ń gbàdá ní. Bàbá, ẹ dé bọ́tì yín, bàbá.
Jésù ṣe o. Jésù ṣe o.
Ẹ Bá ó ti run out.
Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o.
Ẹ ké bàbá ti yọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Jésù ṣe o.
Jésù ló ṣe.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Wọ́n àti cast eléyìí.
Ìjọ ṣe o. Àmìtẹ́yìn ò ṣe o.
Ẹ ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ̀mí ẹ ṣé o.
Ẹ máa bọ̀ nínú ilé yín.
Jésù ṣe o. Ẹ̀mí ẹ ṣé o. Àjídára ò ṣe o. Àmìtẹ́yìn ò ṣe o. Ah, èmi ló yẹ ẹlẹ́sẹ̀ ò ṣe o. Ò ṣe o. Ò ṣe o.
Ẹja kọ́ rìn yípo náà, ẹja rìn yípo náà.
Ò ṣe o. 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 Ẹ̀mí ẹ ṣé. Ọlọ́run ò ṣe.
Ìgbó nọ́mbà wa jági.
Ọlọ́run ò ṣe.
Ẹ
Ọlọ́run ò ṣe o. Ẹ̀mí ẹ ṣé.
Àti sanwó ògì yẹn.
Jésù ṣe o. Jésù ṣe o.
About 700,000 àti san.
Ẹ̀mí ẹ ṣé.
Bánú sọ.
Olùjọ ṣe.
Ẹ kú iṣẹ́ o.
Lórí ọ̀fẹ́ wọn ṣe o.
Níbo ló wà báyìí?
Ọlọ́run ò ṣe.
Èwo lẹ ṣe wọ̀ mí rè?
Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣe.
Wọ́n ṣe pílà náà sí ìwé àbí?
Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe.
So pílà yẹn ló máa gbé bíìm. Á gbé bíìm báyìí, á gbé bíìm báyìí. Láńkájì fún mi.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Àwọn block tó kù lẹ́yìn.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lábí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Block tàbí parí ẹ̀. Irin ti wà ńlẹ̀.
Ó ṣeun lápálápá, lápálápá, lápálápá.
Igi ti wà ńlẹ̀.
Ẹ ṣeun lápálápá, lápálápá, lápálápá. Bàbá ọlọ́pàá òrèrè ẹ mà ṣeun lápálápá. Ẹ ṣe àná rẹ̀ dúró.
Bá ń gbéwèé wọn wá. Ìwé wọn dà, ìwé ilẹ̀ wọn dà.
Torí pàṣẹ àná yẹn dúró. Torí pàṣẹ, torí pàṣẹ o.
Bá ń gbéwèé ilẹ̀ wọn wá.
Torí pàṣẹ àná yẹn dúró. Àánú rẹ̀ ló sọ̀rọ̀ bàbá. Agbára wa máa kọ́ ò ìwọ náà. Àánú rẹ̀ ló sọ̀rọ̀ bàbá. Agbára wa máa kọ́ ò èèwọ̀ náà. Ha, Ọlọ́run Adémọ́lá o, bó ṣe máa ń ṣe nìyẹn. Ha, Ọlọ́run Adémọ́lá o, bó ṣe máa ń ṣe nìyẹn. Ojú ti ṣèyí mo mọ̀ pẹ́ wá. Ó ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́run Adémọ́lá o, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹtú ti ṣèyí àmọ́ pẹ́ wá. Ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá. Ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá. Jésù wá o, ẹ ṣé o, ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá, ẹ máa ṣe ń wá. Àwa tọ́pẹ́ tọ́ sí ọmọ ara wa.
Fóònù mi dà, fóònù mi dà.
Àwa tọ́pẹ́ tọ́ sí ọmọ ara wa o. Àwa tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tó fìgbà gbogbo rí àánú rẹ̀ gbà. Àwa tójó tìrí tójó sì ní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí ọmọ ara wa.
Ẹ̀ǹdẹ́nà, ẹ̀ǹdẹ́nà, ẹ̀ǹdẹ́nà. Kán lè mọ̀ pé is officially Kì í ṣe pé bóyá mò ń bọ̀.
Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe.
Ó rèé, Àgbàlá Gabriel Foundation
Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe.
and Mr. and Mrs. Adedoyin.
Jésù ṣe. Jésù Jésù ṣe.
Free.
Jésù ṣe.
Free.
Jésù ṣe.
Lọ́fẹ̀ẹ́, half a plot.
Jésù ṣe.
Ìwé ilẹ̀ yín la fẹ́ fún yín, ìwé bíi.
Jésù ṣe. Jésù ṣe.
Ẹ tẹ́wọ́ yín kẹ́ gba, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ tẹ́wọ́ kẹ́ gba oore yín.
Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe.
Survey wọn dà.
Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ẹ̀mí ẹ̀ ṣe. Jésù ṣe.
Ìwé ilẹ̀ yín rèé. Bí báyìí.
Lórúkọ sí bàbá, tí ọmọ, ẹ dìde, ẹ dìde, tí ẹ̀mí mímọ́.
Jésù. Jésù.
Ó di tiyín o láti òní lọ.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ fi àwọn
Ẹ ṣé, ẹ ṣé ooo. Iná mo ò ní jó yín, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní dìbàjẹ́. Ẹ ní mọ̀ọ́sì, ayé ò ní já yín bá, Sátánì ò ní lò yín. Ẹ̀mí mímọ́ yóò máa tún yín ṣe, ẹ̀mí mímọ́ yóò máa ràgàbò yín ní gbogbo ọ̀nà bí a ti ń jẹ́ lórúkọ Jésù Kristi. Àánú Ọlọ́run ó máa fọ̀hún, àánú Ọlọ́run yóò máa fọ̀hún. Gbogbo iṣẹ́ yín lórúkọ Jésù kò ní dìṣẹ́, agogbàjọ ò ní lù fún yín. Ẹ ní rógun àgbàná lórí ọmọ, ẹ ní rógun àgbàná lórí aya, lórí ibùjókòó yín, ẹ ní rógun àgbàná. Bàbá mi nínú Olúwa, ẹ ṣèyí fún mi, èmi alákìísà, èmi oníbírísọkẹ́, ẹ ṣèyí fún mi ní gbogbo ọ̀nà. Àṣírí yóò ní tú ní gbogbo ọ̀nà. Ogun olóbìnrin kò ní jà yín, ogun olóbìnrin kò ní jà yín. Ayé ò ní gbá yín wọlẹ̀, ayé ò ní gbá yín wọlẹ̀. Ẹ̀yin aláàánú orí afẹ́fẹ́, mo mọ̀ yín. Mo sọ pé ẹ ṣé, mo sọ pé ẹ ṣé, mo sọ pé ẹ ṣé, mo sọ pé ẹ ṣé. Kò sí tí mo lè sọ bí kò ṣe pé kí n sá máa dúpẹ́, kí n máa dúpẹ́ lọ́wọ́ yín. Ayé ò ní já yín bọ́, ayé ò ní já yín bọ́, ayé ò ní já yín bọ́ níbi ògo lórúkọ Jésù. Ẹ ní rógbò àjàbọ̀ lórúkọ Jésù. Ipò kò ní ká yín, ipò kò ní ká yín. Iná ọmọ ò ní jó yín, iná ọkọ ò ní jó yín. Ẹ ní dẹni àrùkà, ẹ ní dẹni àdíyẹlẹ. Ní gbogbo ọ̀nà ẹ máa tayọ, ní gbogbo ọ̀nà ẹ máa tayọ. Ẹ máa gbé yín ró, Ọlọ́run ó máa gbé yín ró ní gbogbo ọ̀nà. Ẹni síwáwù, ẹ ní rógun akọ́bù, ẹ ní rógun wàhálà, ẹ ní rí ìdààmú, torí pé ẹsẹ̀ yìí bá mi aláìní, aláìní paraku ní ìdílé mi lórúkọ Jésù. Ọ̀rọ̀ gbẹ̀yìn náà dìde, ìrànlọ́wọ́ dìde fún yín ní gbogbo ọ̀nà. Àánú Ọlọ́run ó máa fọhùn sí, àánú Ọlọ́run ó máa fọhùn sí, àánú Ọlọ́run ó máa fọhùn sí.
Jẹ́ kí ògo rẹ̀ yọ.
Jẹ́ kí àánú ṣẹlẹ̀.
Ayé retí ó tí mo mú bọ̀.
Lọ́dọ̀ rẹ̀ Olúwa.
Jẹ́ kí gbogbo ènìyàn tó
mọ̀ mí mọ́ o.
Tí
Ìwọ̀n rí ògo rẹ̀ lára mi, nílé mi àti nídìílé mi. Ṣáàbẹ̀ mi gbé. Jésù ọ̀sẹ̀, ẹ̀mí ọ̀sẹ̀.
Ó yá, já wọlé.
Jésù ọ̀sẹ̀, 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 Jésù ọ̀sẹ̀. Èmi nìkan tán, èmi nìkan tán. Jésù ọ̀sẹ̀, oore òjijì sí wọlé tì mí, oore òjijì sí wọlé tì mí, oore tí mi ṣiṣẹ́ fún ẹ̀mí mi máa ṣe. Jésù ọ̀sẹ̀, Jésù ọ̀sẹ̀, Jésù ọ̀sẹ̀, Jésù ọ̀sẹ̀, Jésù ọ̀sẹ̀, Jésù ọ̀sẹ̀, ẹ̀mí ẹ̀ṣẹ̀, àtọ́bìjì ọ̀sẹ̀, ọ̀rìnkìlá yóò ṣe, àtọ́bìjì ẹni ìyanu ọmọ ṣe, ọmọ ṣeun mi, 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 ọmọ ṣeun mi.
Kitchen wọn rèé. Kitchen wọn rèé. Ọwọ́ Ifẹ̀, kitchen wọn lélẹ̀. Kitchen wọn ni, Angbèrán.
Jésù mi ìrègùn onídùúró wá ẹ̀ṣẹ̀ o.
Yàrá ó lè gbọ́ aláṣẹ.
Jésù ò ṣe, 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 ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
First bedroom lélẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé,
Lórí kì í ṣe gbogbo ènìyàn
Jésù, ẹ ṣé, ẹ ṣé, Jésù, ẹ ṣé, ẹ̀mọ́, ẹ ṣé, ẹ gbàsọ ìyá ẹ mọ́ sọ sí wa tán ní ìdílé mi. Ẹ mú ẹ̀gàn, ẹ mú ẹ pẹ́nu ẹ̀gàn mọ́ lórí ìdílé mi. Ẹ wá sọ yẹ̀yẹ́ mi, ẹ sọ́dọ̀ yẹyẹ. Èmi tó ti sọ pé ó ti tọ́ fún ọkọ mi tó ti sọ pé ó ti
So second bedroom ló wà lókè yẹn, má wà bẹ́ẹ̀. Network.
Jésù ọ̀sẹ̀, Jésù ọ̀sẹ̀, Jésù ọ̀sẹ̀, Adébíjì ọ̀sẹ̀, Aláàánú ọ̀sẹ̀, awímáyà ọ̀sẹ̀, awímáyà ọ̀sẹ̀, lórí ẹjọ́ ọ̀sẹ̀, lórí ẹjọ́ ọ̀sẹ̀, àmọ́ lóore, àmọ́ lóore, àmọ́ lóore, àmọ́ lóore, àmọ́ lóore, àmọ́ lóore, ẹ̀mí mímọ́, ọmọ ṣe, ọmọ ṣe, ọmọ ṣe, ọmọ ṣe, ọmọ ṣe, ọmọ ṣe, mi ò mọ di tó fi fẹ́ràn mi. Mi ò mọ di tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Ó ṣe o, mi ò mọ di tó fi gbá tèmi o. Èmi aláṣẹ jùlọ láyé, mi ò mọ di tó fi gbá tèmi o. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Àánú mo rí gbà, àánú mo rí gbà, àánú mo rí gbà. Àánú ni àánú mo rí gbà.
Àánú ni àánú mo rí gbà. Àánú ni àánú mo rí gbà o. Àánú ni àánú mo rí gbà. Àánú ni. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti yìn ọ́? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti yìn ọ́? Kọrin ọpẹ́ sí ọ. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Bẹ̀rẹ̀ sí gbé ọ̀gá. Ó mà ṣe ń wá, ó mà ṣe ń wá, ó mà ṣe ń wá. Torí wọn ni gbogbo ògo yẹ fún ọ. Ó mà ṣe ń wá, ó mà ṣe ń wá, ó mà ṣe ń wá. Jésù wá o, ẹ ṣé o, ẹ mà ṣe ń wá, ẹ mà ṣe ń wá, ẹ mà ṣe ń wá. Ah, Ọlọ́run mi ò ṣe, Jésù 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 ò ṣe. Mo dá padà, mo dá padà sọ́dọ̀ rẹ bàbá. Ìwọ ló lógo àtẹ̀yẹ. Mo dá padà sọ́dọ̀ rẹ. Mo ti dá padà o. Mo dá padà sọ́dọ̀ rẹ o bàbá. Ìwọ ló lógo àtẹ̀yẹ. Mo dá padà sọ́dọ̀ rẹ. Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó, ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó Ọlọ́run wa. Àràmàdà bàbá o. Ah, Ọlọ́run sọ yẹ̀yẹ́ mi dá yẹ̀yẹ́ o. Ọlọ́run ìpè mọ́mọ́ yín ológo. Mo sọ pé ẹ ṣé, mo sọ pé ẹ ṣé. Ayé ti rò mí pé ó ní nínú aginjù tí mo wọ̀ lọ, ó ní òun wo tí mo mú bọ̀. Ah, Ọlọ́run má jẹ̀mọ́. Ọlọ́run pé bàbá mi Amúsàn, Ọlọ́run pé màmá mi Sarah. Ah, Ọlọ́run ò ṣé, ẹ̀mí mímọ́ ò ṣé. Ó fi ọ̀rọ̀ mi, ó fi rú ọ̀tá lójú, ọ̀tá ilé ọkọ, ọ̀tá nílé bàbá nílé ìyá. Ah, Ọlọ́run ò ṣé, ẹ̀mí mímọ́ ò ṣé, àánú sì fọ̀. Ó ṣe tó yà mí lẹ́nu o bàbá o. Ó lomi jẹ́ mi nà, ó sẹ́kún wa dẹ̀rí o. Ó ṣe tó wà yà lẹ́nu o bàbá. Ó má ṣe o Jésù, ó má ṣe o, ó má ṣe o Jésù, ó má ṣe o. Ọ̀rẹ́ látún ọ̀rẹ́ ló sì mú wa dúpẹ́ o bàbá. Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe, ẹ̀mí ẹ̀ ṣe, Ọlọ́run ò ṣe. Mo wọ wájú, mo rí àánú gbà, mo wú ẹ̀yìn, mo rí àánú gbà, mo rí gbogbo ẹ̀, mo rí àánú gbà. Mélòó lára wa, mélòó lára wa? Awo ọ̀tún, awo òsì, ṣùgbọ́n àánú ta wá yọ, àánú gbé wa ró, àánú wá wa rí, àánú kan ìdílé wa, ó kan ìdílé mi, ó kan ìdílé mi, ó kan ìdílé mi. Ayé sọ pé ó ti tán, ìwọ Ọlọ́run sọ pé ó kù. Ah, Jésù ò ṣe, Jésù ò ṣe, Jésù ò ṣe, Jésù ò ṣe, Jésù ò ṣe. 20 ọdún lónìí mi ìrẹ̀sìpẹ́tì tí mo rí lónìí nínú oṣù kẹrin. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run ìpè bàbá mi nínú Olúwa, ìpè yóò ní dọ̀kú, ìpè yóò ní dọ̀kú, ìpè yóò ní dọ̀kú, torí pé ẹsẹ̀ mi ẹ̀gàn ẹ pamọ́ nínú ìdílé mi, ẹ pamọ́ àbùkù, ẹ pamọ́ nínú ìdílé mi, èmi náà wà dọ́nílé. Ah, Ọlọ́run ò ṣe, ẹ̀mí ẹ̀ ṣe, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu láti inú oṣù yìí, láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀, ebi ò pa mí, bẹ́ẹ̀ ni mi sì yọ. Ah, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó bà mí lẹ́rù, ó sì mì mí lọ́kàn. Ah, àṣẹ bó ṣe ń ṣe rè, àṣẹ bí ó ṣe ń ṣe rè. Ọlọ́run bàbá mi Dẹ́mọ́lá Amúsàn, Ọlọ́run pé bàbá mi Amúsàn. Ah, ẹ̀mí mímọ́ ó ṣe, Ọlọ́run ó ṣe, ẹ̀mí mímọ́ ó ṣe, Ọlọ́run ọmọ ṣe, ó tó àròtì.
Ilé wa kéré ni.
Ah, Ọlọ́run ó ṣe, ẹ̀mí mímọ́ ṣe, Ọlọ́run ó ṣe.
Olódù ọmọ rè.
Àwọn tá ń yálẹ́gbẹ́ tí wọ́n ní ká kúrò, wọ́n tún fọwọ́ wa, wọ́n tún kọlé wa lọ́wọ́, wọ́n ní àwọn aláìní, wọ́n ní ká máa lọ. Wọ́n ní ṣebí bàbá mi Dẹ́mọ́lá Amúsàn ṣé bá ń kọ́lé fún ni, ṣebí ra mọ́tò, ẹ kó sí yín jáde, àkówó yín fún yín. Ah, Ọlọ́run ìpè ọmọ ṣe, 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 ọmọ ṣe. Ó sì yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu.
German floor Ó yá, ó tó bá wọn, ó tó bá wọn.
Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu.
Ó tó, ẹ dìde, ẹ pẹ̀lẹ́, ẹ máa bọ̀. We want to bless God for what God has done. Ká ṣáà máa tẹ̀lé bí Ọlọ́run bá ti tọ́ wa. When God directs you to do something, just start it. Kàn bẹ̀rẹ̀ tọ́lọ́run bá ti tọ́ ẹ láti bẹ̀rẹ̀ kankan. I never knew it would be like this.
Mi ò mọ̀ pé yóò dà báyìí. Ẹlẹ́dàá ayé àti ọ̀run ń gbọ́. Mi ò mọ̀ pé yóò dà báyìí. Jẹ́ ń wo ipá mi fáwọn family yìí, jẹ́ ń wo tí wọ́n lè ṣe bí mi kọ́ ti lé wọn kúrò nílé. Jẹ́ ń wo ipá mi, jẹ́ ń wo ipá tí mo lè sà kí wọ́n lè do ní yàrá kan lórí lóhun tèmi rò. Mo nílẹ̀ kékeré kan ń bí, jẹ́ ń wo tí mo lè ṣe fún wọn. Ẹ̀mí ẹ̀ kàn ní kí n ṣe láì mi ìfẹ́ ṣe, ẹ̀mí ẹ̀ ní ṣe láì mo ṣe wá ṣe é. Àparí ẹ̀ làwọn èèyàn ń pè mí, "Daddy, no, ẹ̀ lè dá ṣe àjọṣe ni, kò ní jẹ́ yàrá kan, ẹja ṣe ní two bedroom." Ó dẹ̀ bẹ̀rẹ̀ bí eré bí eré bí eré. A máa ṣe German floor, ilé mà ti dé lintel, oní mà ti ń kàn yìí, wọ́n ti ń kan lintel gbàngbé gbé pákó pákó yẹn, wọ́n ti ń kan lintel ó nìyẹn, oná ti ń kàn yìí. Wọ́n á parí gbogbo lintel lénìí, wọ́n á de irin nírọ̀lẹ́ yìí. Gbogbo irin yẹn wọ́n ti dè é lẹ̀. Ara ẹ̀ náà làwọn pillar yìí, ara ẹ̀ làwọn pillar yìí, wọ́n ti ń dè é lẹ̀. So nígbà tá a bá máa rí Monday, wọ́n á ti cast ẹ̀ tán. Monday, wọ́n á gbé block lé lórí. Ẹ má gbàgbé, April 20 la débí, àbí kí n dé ìta débí?
April 20.
April 20 la débí lórí ilẹ̀. Ó pọ́jọ́ mélòó lẹ́nìí? Saturday tó lọ ní April 20. Saturday tó lọ ní April 20, àti foundation àti German floor àti pọ́ngbẹ́dẹ́bí, ó jẹ́ 6 days. Ṣé bẹ́ẹ̀ ni? Ó jẹ́ 6 days lónìí. This house is 6 days today. Ẹnìkan ní bò ló ṣe yá gbà tí ìṣẹ̀lẹ̀ tó pariwo jù, but normally wọ́n da àwọn òṣìṣẹ́ sí i. Ilé pariwo, ilé pariwo. Tí ilé bá ti rówó, tó bá ti rí òṣìṣẹ́ tó dáa, ilé ó sọ̀rọ̀ ohun tó dáa jáde. So Saturday ni ara ni mo fún wọn nílẹ̀ yìí, ni Ọlọ́run fún wọn nílẹ̀ yìí. Monday ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ́ foundation. To God be the glory. Ilé ti dé lintel báyìí. Ńgbà tá a bá rí Wednesday, torí a gbọ́dọ̀ jẹ́ kí lintel yẹn gbẹ. Ní Wednesday wọ́n ó ti máa kàn ní Wednesday. Ńgbà bá rí Thursday, wọ́n á ti kàn tán. In the next 2 weeks, wọ́n á kó sínú ilé yìí, wọ́n ṣe plaster, plumber àṣìṣe, electrician àṣìṣe. Ọlọ́run dẹ̀ ṣe. Èmi kọ́ o, Ọlọ́run ni o. Èèyàn máa ń sọ bẹ́ẹ̀ tí ò ní rí bẹ́ẹ̀ ń gbà mí. Èèyàn á dẹ̀ sọ bẹ́ẹ̀ tọ́lọ́run ó jò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń sọ pé Ọlọ́run kulẹ̀ fẹ́ ṣoore fún wọn, torí tọ́lọ́run tí ò bá sí ní àkọsílẹ̀ pé wọ́n rí oore ìta ń ṣe yìí, kò ní ṣe é ṣe, torí pé mi náà ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń ṣe lọ́wọ́. Bí Ọlọ́run mú ká bẹ̀rẹ̀, ó dẹ̀ ṣe é ṣe. Wọ́n wá ń dúpẹ́. Inú mi dùn pé wọ́n dẹ̀ tún mọ̀ pẹ́ dú. Inú mi dùn pé wọ́n mọ̀ pẹ́ dú.
Ẹni ṣíṣe o.
Inú mi dùn.
Ẹni síwáwó.
Inú mi dùn. Inú mi
Ẹni rogun àkóbá, ẹni rí ìdààmú, ẹni fòrò. Ìdààmú ò ní wọnú sẹ́yìn, ìdààmú ò ní wọnú sẹ́yìn.
Àmín.
Ìfòrò ò ní wọnú sẹ́yìn.
Àmín.
Iṣẹ́ yóò ní dísẹ́.
Àmín.
Iṣẹ́ yóò ní dísẹ́.
Àmín.
Ọfà yóò wá ní báyìí.
Àmín.
Ọfà yóò wá ní báyìí.
Àmín.
Bí ẹsẹ̀ rẹ̀ dílé mi lẹ́kú lórúkọ Jésù, ohun ẹkú ò ní fọ̀ nínú ilé yìí.
Àmín.
Kò ní fọ̀ lórí ọmọ yín, kò ní fọ̀ lórí mami jí o, kò ní fọ̀ lórí gbogbo ẹ̀gbọ́n yín, kò ní fọ̀ lórí àbúrò yín. Gbogbo tó tara yín jáde lórúkọ Jésù kìtì, ẹ̀ ní kábàámọ̀ wípé ẹsẹ̀ mi aláìní lórí ẹ̀ ní jẹ̀bi lórúkọ Jésù. Àkóbá àdàbà kò ní jẹ́ tiyín ní gbogbo ojú ọ̀nà lórúkọ Jésù. Ọlọ́run ó máa pa yín mọ́, Ọlọ́run ó máa dá lábò yín, Ọlọ́run ó máa já lábò yín. Agbára Ọlọ́run yóò máa gbé yín ró, agbára Ọlọ́run yóò máa gbé yín ró, agbára Ọlọ́run yóò máa gbé yín ró. Ìmọ́lẹ̀ Ọlọ́run yóò máa tàn yín yíká gbogbo bí gbogbo lórúkọ Jésù. Ọlọ́run ó máa gbẹbẹ̀ fún yín. Gbogbo ibi tẹ́ ẹ bá dé dúró lórúkọ Jésù, Ọlọ́run ó gbẹbẹ̀ fún yín ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Ẹ ní síwáwù ní orúkọ Jésù, ẹ ní síwáwù ní gbogbo ọ̀nà, ẹ ní jábọ́. Gbogbo ẹni bá lépa ògo yín lórúkọ Jésù, kó kú lójijì. Gbogbo ẹni bá lépa ògo ọmọ yín lórúkọ Jésù, kó kú lójijì. Gbogbo ẹni bá lépa ògo aya yín lórúkọ Jésù, kó kú lójijì. Gbogbo ẹni bá lépa ògo yín tó jẹ́ ọmọ ìyá yín lórúkọ Jésù, kó kú lọ́nà ní orúkọ Jésù. Ògo yín kó tayọ jù báyìí lọ, kó tayọ, torí pé ẹsẹ̀ mi aláìní lóore lórúkọ Jésù. Ògo yín kó máa flow, ògo yín kó máa fò lókè lórúkọ Jésù. Oore 10 million, 2 million, 30, 20 million lórúkọ Jésù Kristi kó fọ̀hún jáde níbi tá a ṣiṣẹ́ sí lórúkọ Jésù, ká lọ kéré níbẹ̀. Níbi tá a ṣiṣẹ́ sí lórúkọ Jésù, ká lọ kéré níbẹ̀. Àti èmi aláàánú lóore mi mélòó lára mi, èmi bí ní sókè, èmi aságìtà àṣìṣe mi lóore. Ìbùkún àgbàyanu ọ̀rọ̀ rẹ̀ sórí sẹ́yìn Ìbùkún àgbàyanu ọ̀run ọ̀rọ̀ sórí sẹ́yìn. Bí ẹ ṣe nù mí lómi jẹ́nu lórúkọ Jésù, àní sunkún. Ẹkún ọ̀rẹ́, ẹkún ọ̀sẹ̀, ẹkún alẹ́ kò ní jẹ́ tiyín. Lórí ọmọ kò ní jẹ́ tiyín. Lórí gbogbo àwọn ẹni tó ń kó kiri, àní sọkún. Lórí ọmọ wọn, àní sọkún. Lórí aya wọn, àní sọkún.
Jésù
Ìdààmú ò ní dé bá yín o. Ah, ẹ ṣé.
Wọ́n mọ oore Ọlọ́run.
Ẹ ṣé.
Ilé òkèrè láyé.
Ẹ ṣé.
Bó jẹ́ ojúlé kan, ilé òkèrè o.
Jésù.
Bó jẹ́ yàrá méjì, ilé òkèrè o. Ká máa sọ pé two bedroom flat tó ní fàràǹdà báyìí, fàràǹdà rẹ̀ bàbá, ibi ẹ̀ máa jókòó sí lálẹ́ rè, ẹ sì máa gba atẹ́gùn tó ní fàràǹdà ẹ pẹ̀lágbà ń tara ọmọ bára mọ́ọ̀tì wá bá ń fi míìkì sí, bá ń dà á pọ̀ àbí bí màbá ó sì máa jẹ obì lálálẹ́.
Jésù ṣe.
So my plan now is to focus on this building.
Jésù ṣe.
Káyọ̀rí ẹ̀, plan mi nìyẹn. Gbogbo ohun tó wọlé, mo focus ẹ̀. Wọ́n ti lọ sanwó ogi.
Gbogbo ìdùnnú yín.
Páànù ló kù díẹ̀ káàtó, páànù ló kù díẹ̀ káàtó. Gbọ́dàgbọ́dà ẹ̀ ń ta ní 50,000 one bundle. Wọ́n la máa lo bí bundle 8 ń bí báyìí, like bí eight bundles la máa lò. So ìyẹn nìkan ló kù. Then a tún ń tẹ̀kẹ́ àwọn nǹkan kan. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ń lò.
Ẹni jábọ́.
Ah.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ̀yin aláàánú, ẹ ṣé o, kò ní sún yín.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ mi tán.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Inú mi dùn bínú ṣe ń dùn.
Ẹ ṣé.
I'm happy the way they are happy.
Ẹ ṣé.
So gbẹ̀yìn tí Ọlọ́run ń lò pátá tí ẹ mú kí nǹkan yìí ṣe é ṣe, ohun gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé, ó máa yọrí sí ire fún yín.
Jésù.
Àmín Jésù.
Ohun gbogbo tẹ́ ẹ bá dáwọ́ yín lé, ó máa yọrí sí ire fún yín.
Àmín Jésù.
Àánú Ọlọ́run á dìde fún yín.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ Ọlọ́run á dìde fún yín.
Àmín Jésù.
Kí n tó ṣe live, ó máa tó á tó Wednesday tó láti máa kàn ní Wednesday, á ti máa kàn, á ti máa ó possible ká ti kàn tán àbí kán máa kan pan lọ́wọ́ torí wọ́n rọ̀ ṣiṣẹ́ ìyẹn tó yẹ kó gbẹ, ó gbẹ.
Àmín.
Ẹ wò, everything ló dry. Look at the blocks. Kò mọ̀ ní à sọ wá tutù ṣé wọ́n àjẹ́ ó gbẹ ni. Can you see? Look at it.
Ẹ ṣé.
Look at it. Ẹ wò, ẹ wá rẹ̀, ẹ ti rí pé eléyìí ó gbẹ, kì í ṣe pé ẹ because ẹ wò, ó gbẹ wọnú ilé yẹn dáadáa. Everywhere ó rí bó ṣe yẹ kó rí, ó rí bó ṣe yẹ kó rí.
Jésù ṣe.
Alálùmílíọ̀nù máa ṣiṣẹ́.
Jésù ṣe.
Kí lábà ẹjẹ́ bá wọn ṣe POP.
Jésù ṣe. Jésù Jésù ṣe.
Ẹjẹ́ bá wọn ṣe POP àbí suspended ceiling.
Jésù ṣe.
Tiles tó yanrantí dáadáa.
Jésù ṣe.
Ó ti tán.
Jésù ṣe.
Ẹ kò sí lè yín báyìí láìpẹ́ yìí.
Ẹni ṣíṣe. Ẹni ṣíṣe.
Ṣé ẹ gbàgbọ́?
Jésù, mo gbàgbọ́.
Ẹ dúpẹ́ ká máa lọ.
Mo gbàgbọ́. Ẹ ṣé o, ẹni jábọ́ o, ẹni ṣíṣe o, òkè òkè la máa lọ o, àwọn ọmọ yóò rà láàánú o, ẹni ṣíṣe lórúkọ Jésù. Ààbò Ọlọ́run ó dájú lórí yín o, ìjáde yín, ìwọlé yín lórúkọ Jésù, ẹni bọ́ sí dẹkùn ayé o, èkó ayé ò wá ní kú yín, wà nífẹ̀ẹ́ yín pa o, ẹni sì wà wò ó. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé.
Ẹ dìde. Ẹ̀yin tẹ́ fẹ́ support. Ẹ pè sórí 07054900751. O fẹ́ support, 07054900751. Account number yẹn wà ń bẹ̀, 0199131544. Ó wà ń bẹ̀, ó wà print. You can, please don't be scammed. Ẹ má yẹ kán scam yín. Ẹ má yẹ bẹ́ẹ̀ nìkan máa ń chat ẹ pé àwa ni, àwa kọ́ o. Bẹ́ẹ̀ nìkan bá ní kó bọ́n bá ti ń chat ẹ fowó, it's not me, kì í ṣàwa. Àgbàlá Gabriel ní time láti message yẹn, kò sáàyè yìí. So scam ti pọ̀ jù. Don't be scammed. Ẹ rọ̀ wọ́ lọ. Kí wàá ní ìwọ ó ṣe bó ṣe wà yìí? Gbìyànjú fi ránṣẹ́ sẹ́nìkan pé èmi náà ń lé ohun rere kan kó lè bá tó èmi náà lọ́wọ́. Ọjọ́ ohun rere yẹn bá dé, ayé ó gbọ́, ọ̀run ó gbọ́. Mú fídíò yẹn jù sọ́dọ̀ ẹnìkan, jù sọ́dọ̀ ẹnìkan pé ìwọ náà wo ohun tọ́lọ́run ń ṣe fáwọn ìdílé yìí. Ó rí oore tí ò ṣe é dọwọ́ bò, ọ̀run ó ṣe fún wọn náà. So ní tí wọn náà ṣe, bó bá ti ń kọ̀ tiẹ̀, tó bá ti ń ẹ̀ǹdẹ̀, ìwọ náà gbé fídíò yẹn jù sẹ́nìkan, jù séèyàn méjì, jù séèyàn mẹ́ta. Ìwọ náà wàá fi connect. Olúwa, èmi náà ń béèrè orí òjijì, mò ń béèrè oore tí mi ò rò tì tẹ́lẹ̀. Mo gbàdúrà, oore yẹn yóò wọlé yín wá.
Àmín Jésù.
Ẹ dẹ̀ rí àánú gbà. Jésù Olúwa wa.
Jésù ṣe, Jésù ṣe. Ẹ ṣé o, ẹni jábọ́ o, ẹni ṣìṣe o, ẹni síwá wo.